Dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi, dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun
o, má padà lẹ́yìn mi. Orí mi, dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi, dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ẹni làbá bọ́ ká foríṣà sílẹ̀ láyé. Ìgbà tó rí gbére kò ní níbo lòrìṣà wà o. Orí mi, mo bẹ̀ ọ́, ṣáà ti gbé mi kórè o láyé. Ẹ̀dá mi, mo bẹ̀ ọ́, má má jáyé ṣe ṣì ọ̀sọ́rọ̀ mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ló gbére kan Goodluck Jonathan lọ́jọ́ sí. Láti deputy governor, ó padà wá di ààrẹ. Olúṣẹ́gun Ọbásanjọ́, orí ló gbére kó wọn ò láyé. From prison to palace, ṣóun lórí fi tiẹ̀ ṣe. Orí mi tètè là, orí ọlọ́lá máa gbé ẹran níṣẹ́. Ẹ̀dá mi dákun o, má má jáyé ṣe ṣì ọ̀sọ́rọ̀ mi ò, mo bẹ̀ ọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi o, má padà lẹ́yìn o, mo bẹ̀ ọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi, mo bẹ̀ ọ́, dákun má padà lẹ́yìn mi o. Mo bá ọ mú orí mi o, bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ gbé mi débi re.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi o. Mo gbọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi. Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Lótìtọ́ lótìtọ́, ìwọ ni Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Tí n bá ń sọ ọ̀rọ̀ mi, tí mò ń fi ọ̀rọ̀ ń wé ọ̀rọ̀, ẹlòmíì máa ń rò pé bóyá mi ò mọ ohun tí mò ń sọ. Ṣùgbọ́n èmi mọ ohun tí mò ń sọ o. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà. Yorùbá ní yiniyini kẹ́ni ó lè ṣe míì ní. Yiniyini kéèyàn ó lè ṣe míì láì fi àkókò ṣòfò. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin àtẹ̀yìn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tẹ́ ẹ̀ fìgbà kankan sinmi, tẹ́ ẹ̀ fìgbà kankan dúró. Mo dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ ṣe, ẹ kú àdúrótì, ẹ kú kó má bàjẹ́. Lójú ẹ̀mí yín la máa gba Yorùbá Nation. Àwọn kan a máa dáṣà kan, wọ́n á ní àwọn tó bá ti jìjà òmìnira wọn ò kì í jèrè ẹ̀. Èmi sọ fún àwọn tó bá dárú àṣà bẹ́ẹ̀ yìí pé irọ́ ni wọ́n pa. Èmi á ja ìjà yìí débi èrè, màá dẹ̀ wá jókòó fẹ̀yìntì, màá wá jẹ èrè ẹ̀. Ìwọ náà lè sọ bẹ́ẹ̀ síra ẹ o, sọ pé èmi náà á jẹ èrè Yorùbá Nation. Mi ò ní ṣe lásán fún orí olórí kó wá jẹ láyéláyé. Èmi á ṣe, màá jẹ, àṣejẹ ní tèmi. Yorùbá ní iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, òwò rèé, ọmọ aláṣẹ là. Èmi á ṣe, màá jẹ ń bẹ̀, mi ò ní bá lọ, mi ò ní bá kú. Ẹ kú lẹ́lẹ́kan sí ètò tá a fẹ́ ṣe lẹ́nu ó pín sọ́nà méjì. Bàbá wa kan fi owó ránṣẹ́, wọn ní ká sanwó vest márààrún tó a sọ pé ó ṣẹ́kù lọ́wọ́ wa. A máa ṣètò lénìí. Lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ ohun tí mo fẹ́ sọ, à move sí abala kejì. Màá máa wo time, màá máa gẹ̀ẹ́sẹ̀tì ẹ̀, à move sí abala kejì. So tá a bá ti move sí abala kejì yẹn, abala question and answer ni. Òrè question kún bí rẹ́kẹrẹ́kẹ́. A wà bá ṣe ní ṣe àfàyà àyè sílẹ̀ káwọn èèyàn kan win ní aṣọ yẹn. Kò sí tó burú bẹ́ẹ̀, tọ́lọ́run kẹ́ ó ti sanwó aṣọ. So káwa máa fún àwọn èèyàn ní àdẹ̀níṣẹ̀ àníṣẹ̀ náà. Ẹni tó bá ti gba ìbéèrè agbàṣọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ibi tó bá wà á send ẹ̀ sí. Tó bá dẹ̀ ní ẹni tó bá fẹ́ rà, ẹ bá mi tà á, kẹ́ send owó sí mi. Àárẹ̀ èèyàn tá a rà á dẹ̀ send owó sí i, kó lè tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní Facebook, ẹ bá wa share ẹ̀. Ń tẹ́ máa ṣe rè, ẹ share ẹ, like, ẹ love. Bákan náà kẹ́ follow wa nínú péjì yẹn, Ọmọlúkà Great TV, ẹ follow. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ like, ẹ love, ẹ share ẹ, jẹ́ kó lọ káwọn èèyàn rí wa wò live. Ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ tẹ́fẹ́ join member, ẹ darapọ̀ mọ́ wa. Àná tá a ṣètò, member méjì la rí, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì. Ẹ̀yin náà ẹ di member lénìí, ẹ ti rí icon yẹn bẹ́ẹ̀, ẹ join. Ẹ rí super sticker, ẹ join. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, ẹ join. Orí ọ̀fẹ́ Ọlọ́run àtẹ̀yin náà ni. Tá a bá kàn ń rojọ́, ta kàn ń jẹ tótò wóròwótò, tẹ́yìn wọn yóò bá wò ó tẹ́ ẹ̀ ṣe kí wá ní ss tá à ń sọ, kò nítumọ̀ nìyẹn. Ṣùgbọ́n ilé tẹ́yìn ń gbọ́ yìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ fi ń múnú tiwa náà dùn ni. Yiniyini kéèyàn ò lè ṣèmíì ni ẹ̀yin ń ṣe láti múnú tiwa dùn. Ìyẹn náà á fún wa ní orí ọ̀fẹ́ láti jáde, láti ṣe ìwádìí tó bá yẹ ká ṣe, káwa náà dẹ̀ wá síbí ká ṣe kí ni, ká wá sọ fún yín. Òun mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣe. Èyí tó wá jù nínú ẹ̀, àti Facebook àti YouTube, ẹ pín, ẹ ṣí, ẹ jẹ́ kó máa lọ. Kẹ́dẹ̀ máa follow mi bí mo bá ṣe ń sọ sí, kẹ́ máa bá mi like, kẹ́ máa comment, kẹ́ comment yẹn gan ni kókó jù. Kẹ́ jẹ́ kó máa lọ, kẹ́ jẹ́ kó máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ jẹ́ ká kọjá sórí ètò. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí? Òun ni wípé ibo níṣẹ́ dé, ibo la dé dúró, kí là ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Topic tí mo kọ èní kọ́ la máa treat ẹ o, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ gbé jáde bẹ́ẹ̀ ni. Yorùbá Nation or Odùduwà Republic, Méjèèjì náà là ń fẹ́, àti Yorùbá Nation àti Odùduwà Republic. Kò sí èyí tó bá dé tá a gbà. Méjèèjì ló fàyè sílẹ̀ fún wa láti ṣe ìjọba ara wa, tóyìnbó ń pè ní self determination. Méjèèjì ló fàyè sílẹ̀ pé ẹ lè ṣèjọba ara yín. Ìbá ṣe nation lẹ pé, ìbá ṣe ẹ. Màmá mi Yẹtí Queen, I will do that. Ẹ má worry, màá send ẹ tá a bá ti parí ètò, màá send link yẹn sí yẹn. Ṣé gan, God will bless you. You are always there for us. Thank you, abiyamọ. Now, àti Yorùbá Nation àti Odùduwà Republic, méjèèjì ló wù wá, ṣùgbọ́n ọ̀nà tá a máa fi gbà á, Ọlọ́run ti bá iṣẹ́ ìdébì kan. Mo ṣe ń tẹnumọ́ gbogbo gbà fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ bó ṣe ń lọ, mo ń sọ fún yín lẹ́ni wípé Ọlọ́run ti fi ìdánilójú ẹ̀ kalẹ̀ fún gbogbo wa wípé Yorùbá yìí o, orílẹ̀-èdè ni, kò dẹ̀ sí tó máa yẹ. A ti gbẹ́sẹ̀ kan wọlé síbẹ̀. N tí ò tí ì jẹ́ kẹsẹ̀ wa ìkejì wọlé tán, òun ni gbogbo àwa ọmọ Yorùbá tó kù síta yìí tá a fẹ́ gbọ́, tá a fẹ́ gbà, tá a fẹ́ fìmọ̀ ṣọ̀kan. Ibi tó kù sí nìyẹn tí ò jẹ́ kẹsẹ̀ wa tí ì wọlé. Àtàwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó yẹ ká gbé. Àwọn tó ń ṣẹlẹ̀ nìyẹn tó fi dàbẹ́ ni pé ẹsẹ̀ wa méjèèjì ò tí ì wọlé. Ìbá má ṣe bẹ́ẹ̀, àbá ti declare Yorùbá Nation. Èyí tó máa tì wá débi tá a ti máa declare Yorùbá Nation, ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti máa ṣẹlẹ̀. Èyí tó jẹ́ ọ̀gbálẹ̀ gbárawí ẹ̀, tó jẹ́ paríparí gbogbo ẹ̀, ó máa ṣẹlẹ̀ láìpẹ́. Tó jẹ́ pé tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ gbám bí eléyìí, a máa announce Yorùbá Nation. Àsíá wa máa fẹ́ lẹ́lẹ́ everywhere ni. Any police station tá a bá dé, tá a fẹ́ rí àsíá yẹn mọ́lẹ̀, tán bá kọjá yẹn, wọn a máa sun wọn mọ́ná ni, a jó wọn rẹ́wúrẹ́wú ni, wọn ò ní ṣẹ́kù. A máa nu àsíá yẹn láìpẹ́. Àwọn gan inú wọn máa dùn. Kò sí ọlọ́pàá tínú ẹ̀ dùn sí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò sí sójà tínú ẹ̀ ń dùn, àfọlórí burúkú sójà. Kò sí immigration, kò sí civil defence, kò sí gbogbo wọn pátápátá tí inú wọn dùn sí tó ń ṣẹlẹ̀. Gbogbo wọn pátápátá ló mọ̀ yìí pé inú ìyà àti ìpayín keke òun ni Yorùbá wà nínú Nàìjíríà tá a wà yìí. Gbogbo wọn náà mọ̀. Kí wá ní àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé? Àkọ́kọ́ nínú ẹ̀, ẹ jẹ́ kí mọ̀ wá lọ ṣọ̀kan. Ẹ jẹ́ ká gbàgbé ìjà, ká gbàgbé ọ̀tẹ̀, ká gbàgbé gbogbo ike tó ìbáwù kó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Dóò ìyẹn kọ́ la wá sọ lẹ́nu. Èyí tí mo fẹ́ múlò nínú ẹ̀, òun ni ọ̀rọ̀ awareness wa àti sensitization. Ẹ jẹ́ kí wá sọ àṣírí kan fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mo ti sọ fún ọjọ́ tí bá máa wá yán ọ̀rọ̀ Yorùbá Nation, ìyàtọ̀ tó wà nù nation àti republic, màá mú wá topic ọ̀tọ̀ ni, but òun kọ́ la máa dídì sọ̀rọ̀ lé lórí lẹ́nu. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín: awareness and sensitization, enlightenment. Ṣé ẹ rí ìlú tẹ́ ẹ bá délé ní, tó bá sọ pé àwọn ò gbọ́ nípa Yorùbá Nation, á jẹ́ pé ìlú yẹn ò sí nílẹ̀ Yorùbá. Kò sí ìlú náà ní ilẹ̀ yìí tí wọn ò mọ̀ pé ìran Yorùbá ń ké pé àwọn fẹ́ lọ. Ẹ má ìpè wá, àkókò tí tó. Kò sí ìlú náà, bẹ̀rẹ̀ láti Èkó State tó fi wọ Ògùn, tó fi wọ Ọ̀yọ́, tó fi wọ Ọ̀ṣun, tó fi wọ Oǹdó, tó fi dÉkìtì, dé Kwara, dé Kogi, dé àwọn ẹ̀yà Yorùbá tó wà lẹ́dọ́, dé àwọn ẹ̀yà Yorùbá tó wà ní Delta, gbogbo wọn náà mọ̀ pé Yorùbá ń ké pé àwọn fẹ́ lọ. Ṣùgbọ́n kí ló wá dé? Kí ló wá fa ìfàsẹ́yìn tó fi dàbẹ́ ni wípé iṣẹ́ yẹn ò tí ì kórajọ tó? In tó fa ìfàsẹ́yìn òun ni wípé in tóyìnbó ń pè ní enlightenment yẹn, tàbí ká pè ní sensitization yẹn, kò tí ì tó lọ́dọ̀ wọn. Awareness ti dọ́dọ̀ wọn. Awareness yẹn la ṣe débi tí gbogbo wọn fi mọ̀. Awareness la ṣe tí àwọn paper àtàwọn social media mi, àwọn bloggers tán fi rí àwọn fídíò tiwa gbogbo lóríṣiríṣi, tó ń copy ẹ̀, tán dẹ̀ ń wò ó, táwọn èèyàn dẹ̀ fi ń gbàrà débi tí gbogbo àwọn èèyàn fi gbọ́. Awareness ní Sunday Ìgbòho ṣe tí oyún inú fi mọ̀ yìí pé ẹnìkan jẹ́ Sunday Ìgbòho, èyí tó dẹ̀ ń jà fún ní Yorùbá Nation. Awareness ti lọ every, kò sí ẹ̀dá náà tá sọ pé òun ò gbọ́ pé Yorùbá fẹ́ lọ ní ilẹ̀ Yorùbá. Ẹni tó bá sọ pé òun ò gbọ́, ẹ wádìí ẹ̀ dáadáa, ó lè jókòó ni, kì í ṣèyàn. Kò sí.
Ṣùgbọ́n tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí báyìí ni wípé kí ni ìdí tó bá yẹ pé mi ò sínú Yorùbá Nation, mo gbọ́, ṣùgbọ́n màá bá béèrè lọ́wọ́ ẹ pé kí ni ìdí tí mo fi gbọ́dọ̀ tẹ̀lé Yorùbá Nation, tí mo fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà? Ìyẹn ni à ń pè ní sensitization, awareness. Sensitization and awareness or enlightenment. Mi ò gbóyìnbó. Now, mo ti sọ, kò sí ẹni tí ò mọ̀ pé Yorùbá ń kígbe páwọn fẹ́ lọ. Kò sẹ́ni tí ò mọ̀ wípé Ìgbò ń ké páwọn. Kò sí ìlú náà láyé àyàfi tí ò bá sí rédíò ní ìlú yẹn, torí gbogbo activities Ìgbòho tó ń ṣẹlẹ̀, ara wọn tó ń gbọ́. Tí ẹ bá gbọ́ nínú rédíò, ẹ wò nínú social media. Tẹ́ ẹ bá wò nínú social media, ẹ wò somehow, ẹ gbọ́ wọn ara wọn tó jáde kúrò nínú ìlú yẹn tó wá sí ìlú míì, tí wọ́n á dẹ̀ gbọ́ pé tó ń ṣẹlẹ̀ rèé, tó ń trend láwùjọ ni. So kò sí ìlú tí wọn ò ti gbọ́. Ṣùgbọ́n ìdí táwọn fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà láti darapọ̀ mọ́ Yorùbá Nation, òun ni ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdí tàdé fi gbọ́dọ̀ jáde nìyẹn, tòró ṣe pàtàkì, ó ṣe kókó. Tí ẹ bá sọ fún mi ìdí tí mo fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà, màá máa sọ fún yín pé ṣe lẹ̀ ń tọ́ra yín jẹ. Ìdí nìyẹn tẹ́ ṣe máa rí olóṣèlú míì, tẹ́ máa ráwọn míì tó ń tẹ̀lé olóṣèlú tí wọ́n máa sọ fún yín pé kò sí ní tó jẹ́ Yorùbá Nation, Nigeria is Nigeria, Nigeria can still be great, Nigeria can still be better. Kò yé ní. Ẹ má bàjẹ́, mi ò ń bá irú wọn jà. Irú wọn pọ̀ lọ́wọ́ mi, mi ń bá wọn jà, ṣùgbọ́n màá máa jẹ́ kó yé wọn pé òye òye ẹni. Mo gbé kan jòkó, mo ní kó jòkó, ó jòkó. Mo ra bí àṣìwájú ẹ̀, mo ní kó máa mú, ó mú. Mo wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, mo wá mú ní pele ní pele ní pele. Mo kọ́kọ́ sí fún tí ẹ̀ dúró náà. Mo bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, mo ní kó tó di ọdún wo ni Nàìjíríà bẹ̀rẹ̀ gan-an? Ó ronú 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 ronú, ó ní ẹ̀hẹ́n, ó ní 1914 náà dárúkọ náà. Mo ní good. Kó tó di 1914 yẹn, mo ní jẹ́ àwọn orílẹ̀-èdè tiẹ̀ wà ní orí ibi tán pè ní Nàìjíríà yìí? Ó ní kò sí. Mo ní o ṣe mistake. Ẹni tó kàwé ni, as a matter of fact, ó kàwé jù mí. Mo wá sọ fún, mo ní you made a mistake. Òun believe pé bí mo ṣe sọ pé sáwọn orílẹ̀-èdè wà, believe ẹ̀ ni pé bóyá country, independent countries lòun expect pé kí n sọ lòun. But mo sọ fún, mo ní rárá, kí náà pẹ̀lú orílẹ̀-èdè, orí ilẹ̀ èdè kan? Mo wá bẹ̀rẹ̀ sí ní yan, mo sọ fún, mo wá fún dáadáa lẹ́kùnrẹ́rẹ́ pé ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè kan ni, wọ́n ní ìjọba, they have system of government tí wọ́n ń ṣe kó tó di pé àwọn British dé. Mo ṣàlàyé fún, ó ní ẹ̀hẹ́n. Lẹ́yìn tí wọ́n dẹ̀ ṣe amalgamation wa, irú ìjọba tí àwọn tó amalgamate wa ní ká máa ṣe, mo tún ṣe àlàyé fún, ó ní ẹ̀hẹ́n. Ẹni tó jù mí lọ lọ́jọ́ orí mi, kò lè bí mi ò, ṣùgbọ́n jù mí lọ dáadáa. Mo wá ṣe àlàyé yẹn, mo ṣe mo wá ṣe dé stage bàbá Awólọ́wọ̀. Ó ní ẹ̀hẹ́n. Mo wá yan dáadáa fún, but ayé ò gbà wá. Mi bá wá sọ àwọn nǹkan àmúṣọrọ̀, nǹkan àmúṣagbára tí Ọlọ́run fi kẹ́ ìran Yorùbá, ṣùgbọ́n tí àwọn ọ̀tá wa tó kó wa lẹ́rù yìí tí wọn ò jẹ́ kó wúlò fún ìran Yorùbá. Ṣùgbọ́n ìwọ̀nba tí mo sọ fún yìí, ẹ̀ ṣí, mi ò ní parọ́ fún yín o, ó ti wà nínú group wa. Ah, ọlọ́mọlúkà olórí eléyìí sọ, ó ní add mi, add mi anywhere tó bá fẹ́ lọ pè mí, màá lọ. Kò yé mi, mo ṣí níyè ń gbọ́. Mo wá sọ fún, mo ní sàbẹ́ ṣe ń lọ yìí sà, ẹ tún bọ̀ lọ ṣe àlàyé fáwọn tó wà ń ta. Mo níbi tí sọ̀rọ̀ fún yín o, bàbá ṣe ń súnmọ́ra, bẹ́ẹ̀ bá ṣe ń pè pàdé, tẹ́ bá ń wá, a máa ṣí yín létí. Ṣùgbọ́n ẹ tún sọ fáwọn míì yí pé ó sàn ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ju yí pé kálá wà nù Nàìjíríà níbi tí ìyà ti máa máa jẹ wá, tá a ti máa kú lójoojúmọ́. Everybody is aware of Yorùbá self-determination. Kò sí ẹni tí ò mọ̀ pé Yorùbá fẹ́ dá dúró. Ṣùgbọ́n ìdí táwọn fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà kan di Yorùbá Nation, òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ẹ má jà parọ́ fúnra wa mọ́ pé awareness kìíní, kò sí tó jẹ́ awareness mọ́. Awareness everybody ló ti mọ̀. Ẹ má jà parọ́ fúnra wa, kò síbi tí wọn ò ti mọ̀ wípé àwọn kan ti ń pariwo pé Yorùbá fẹ́ dá dúró. Kò síbi tí wọn ò ti mọ̀. Wọ́n sọ nínú rédíò, wọ́n sọ nínú newspaper, wọ́n sọ nínú tẹlifíṣàn, wọ́n sọ nínú gbogbo everywhere. Ṣùgbọ́n kí ni a gbọ́dọ̀ sọ fún wọn kán tó lè mọ̀ pé lóòótọ́ ó yẹ kí Yorùbá dúró? Òun ni iṣẹ́ tá a fẹ́ ṣe ń sìn.
Eléyìí ló ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tá a bá gbé ìgbésẹ̀ yẹn, honestly speaking, ọ̀pọ̀ a máa ọmọ a lot of difficulties la máa encounter níwájú, because kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ipe inú ìgbèkùn wọ́n ń bẹ́lẹ̀ la wà. Now, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Yorùbá Nation lótìtọ́, tẹ́ ẹ fẹ́ kórílẹ̀-èdè yìí bọ́, tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn ìwọ̀nba tó rò gbótò tí mò ń sọ, ìwọ̀nba tó pò tí mò ń sọ yìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn mi pẹ̀lú ẹ̀. Mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ gbà mí gbọ́, ẹ believe mi, ẹ trust mi, ẹ dẹ̀ mọ̀ mí o. Pẹ̀lú agbára Ọlọ́run, it is God, not flesh. Tó bá ṣe tẹran ara, èèyàn lè misbehave anytime, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló máa ń guide èèyàn téèyàn fi ní misbehave. And I am promising that I will never disappoint you. Àwa ní bọ́jẹ̀tì sílẹ̀ fún àti ṣe tí mo sọ fún yín yẹn, ká ṣí àwọn èèyàn níyì. Wọ́n ti ń ṣe primary báyìí, àwọn kan ti win, àwọn PDP ti ṣe kan ara wọn, primary election wọ́n ti parí ẹ̀. In the next one month, wọ́n bẹ̀rẹ̀ campaign fully, wọ́n bẹ̀rẹ̀ sí ní move láti ìlú dé ìlú, láti local government dé local government. Ìlú tí wọn ò dé rí látọdún 4, wọ́n á wọ ọbẹ̀ lásìkò yìí. Any moment from now, wọ́n á bẹ̀rẹ̀ campaign, torí wọ́n ti ṣe tó bá ti parí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní primary president APC. Tó bá ti parí ẹ̀, the next thing tó máa tẹ̀lé is campaign. Ọmọlúkà àtàwọn atájọ́ ń ṣiṣẹ́ àti wá jókòó pé ẹ wá o, iṣẹ́ tó wà ńlẹ̀ yìí, tó bá gbé tiwọn, àwa gan fẹ́ gbé ṣáájú wọn, a fẹ́ ṣáájú wọn nínú ìrìn àjò náà. Kí ni ìrìn àjò náà tí mo sọ pé a fẹ́ ṣáájú wọn sí òní? Wípé eléyìí tí mo pè ní sensitization and enlightenment yẹn, a fẹ́ ṣiṣẹ́ lé lórí láti local government kan dé kan, láti ìlú kan dé kan. Mi ò pé méjì o, mi ò lè dá gbogbo ìlú ṣe o, mi ò dẹ̀ lè dá gbogbo state ṣe. Mi ò ní fò kúrò l'Ondo State kí n fò sékìtì kí n fò, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ṣe lélẹ̀ tá a fẹ́ ṣe yìí, mo mọ̀ dájú wípé àwọn other state náà máa gba irú ẹ̀, wọ́n á dẹ̀ ṣe, torí ó máa yà yín lẹ́nu àrà tá a fẹ́ dá. It has been planned. A ti plan yẹn. A ti plan yẹn. 18 local government ló wà l'Ondo State, 18. Gbogbo 18 yẹn pátá la máa rìn pátá kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ campaign rally wọn. À lọ tẹ́lẹ̀ ẹbẹ̀ dè wọ́n. Àkókò local government mẹ́rin ló wà ńbẹ̀, Ọ̀sẹ́ àtọ̀wọ̀, that is Ondo North, ó jẹ́ local government mẹ́fà. Ní Central, mẹ́fà náà wà ńbẹ̀: Àkúrẹ́ North, Àkúrẹ́ South, Ìfẹ́dọ̀rẹ́, Ìdànrè, Ondo East, Ondo West. Àwọn tó wà lákùrẹ́ nìyẹn. Then nísàlẹ̀ lọ́hùn tó ń pè ní South, Ondo South, mẹ́fà náà ló wà ńbẹ̀. Yes, àdáìsílẹ̀ Olùjì, Òdìgbò, Ìrèlè, Òkìtìpọ́n, Ẹsẹ̀ Odò, Ìlàjẹ, àwọn local government tó wà ńbẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ láti ṣe roster wá sílẹ̀ bá ṣe fẹ́ rìn. Eléyìí kò sọ̀rọ̀ yìí pé ká má jẹ́ k'anybody mọ̀ bá ṣe fẹ́ rìn. A máa rìnrìn wa ìkọ́ ìkọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ìkọ́ ìkọ́ bala lẹ́sẹ̀, a máa rìn ní. Ẹni bá fẹ́ kojú kó máa bọ̀. Ẹ̀yin èèyàn mi, ojúlówó ọmọ Yorùbá, ìrìn tá a fẹ́ rìn, ìrìn ọmọlúwàbí ni. A máa gbọ́ ọmọlúwàbí wa síwájú, a wàá gbé ọmọ àkẹ́ àti ìkejì òdìkejì ẹ̀, á gbé sẹ́yìn, á gbé dání. Tá a bá gbọ́ ọmọlúwàbí síwájú, tí ò bá ṣe, a wàá gbé kejì ẹ̀ jáde. We mean it this time. Ẹ má rò pé mò ń fọnu ẹ, kò lè yé yín, ẹ lè understand mi. Ẹ mi ò dẹ̀ fẹ́ kí anybody understand. Màá ṣe bí agbára Ọmọlúkà bá ṣe mọ ni. Mi ò sọ láti lè jẹ́ pé kékeré kan dánu fún èmi ò fọ́nù, mi ò ń ṣe jagunjagun. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá Wà tó jẹ́ wípé they are ready to lay down their lives for this cause, including myself. Àwa ò tiẹ̀ wá ní kú, ikú kan ò ní pa wá, àrùn ò ní sọ wá lọ́jọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, a ti arrange ẹ̀ sílẹ̀ from one local government to another, láti local government kan sí kejì ní ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ẹnu òfo ọdún yànmùyànmù. Gbogbo àwọn tá a ṣe sílẹ̀ tá a fẹ́ ṣe, local government kankan lóye mọ́tò tá a máa kó dání tá a bá fẹ́ lọ bẹ̀. Kì í dẹ̀ ń ṣe wípé tá a bá fẹ́ rìn àti tá a bá ní ká máa rìn local government kan lójúmọ́, á ná wa lówó púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n lójúmọ́ tá a bá ti ń dé local government, a máa ṣe mini rally níbẹ̀, a ṣe rally, àwọn èèyàn á ti gather síbẹ̀ dè wá, a wá ṣe lecture fún wọn. Ètò ń pè ní colloquium àbí kílẹ̀ ń pè sensitization tí mò ń sọ. Àwọn ìwé tá a ti ṣètò sílẹ̀ tá a máa tẹ̀, ó ti wà nílẹ̀ tá a máa tẹ̀. Gbogbo àǹfààní tó wà nù tí Yorùbá bá dá dúró, a máa gbogbo ẹ̀ ló wà nù ìwé tá a fẹ́ tẹ̀ jáde. Tá a bá débẹ̀, ìwọ̀nba tá a bá lè há àhá fún wọn. Ìwé yẹn la fi máa ṣe lecture fún wọn, tá a fi máa jẹ́ kọ́ mọ̀ pé wọ́n tún ti ń bọ̀ wá tàn yín jẹ. Tá a máa fi lélẹ̀, tá a dẹ̀ sọ fún wọn pé onírọ́ ni wọ́n, ẹlẹ́tàn ni wọ́n, ẹ gbọ́dọ̀ gbà wọ́n láàyè, kò sáyè ìbò mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ tó bá fẹ́ gbọ́ á gbọ́, ẹ tí ò bá dẹ̀ ní gbọ́ kò ní gbọ́. Ṣùgbọ́n ara àwọn plan wa nìyẹn. A lè rí local government mẹ́ta àbí mẹ́rin lọ́jọ́ kan kí ìnáwó wa bá lè dínkù, torí wípé tá a bá fẹ́ anywhere tá a bá fẹ́ lọ, gbogbo local government pátá lájọ máa parapọ̀. Wọ́n á wá láti etí omi, láti Òkìtìpupa, gbogbo ẹ̀, everything, gbogbo àwọn tó wọ́n á darí pọ̀, wọ́n á darapọ̀ mọ́ wa. Àwọn tó Òkìtìpupa, Ìrèlè, Ìlàjẹ, ẹsẹ̀, wọ́n á darapọ̀ mọ́ àwa tó bá wà ní central. Àwa tó wà ní central á lọ darapọ̀ mọ́ àwọn tó bá wà lákòókò lọ́hùn. Àárín gbogbo ibi tá a bá fẹ́ rìn lọ́jọ́ yẹn, bó jẹ́ mẹ́ta la lè rìn lójúmọ́, àárín. Tá a bá tún ti parí, á tún darí sí central àbí ká darí sí south. Eléyìí tá a bá tún lè rìn, gbogbo àwọn tó bá tún wà ní south wọ́n á darapọ̀ wá sàkúrẹ́. Àwọn tó bá tún wà lákòókò àǹkó wọ́n á tún wá darapọ̀, á tún jọ rìn. So fún ìdí yẹn, we need your support. Ìyí tí mo wá fẹ́ gbìyànjú láti ṣe ni wípé a máa ní separate ṣẹ́mọ̀. Tá a bá ní à ń dúró de single account, ẹ̀yin tẹ́ ẹ bá trust mi lèmi ń sọ eléyìí fún, mi ò sọ ti anybody. Eléyìí sọ̀rọ̀ single account mọ́. Election, wọ́n ti bẹ̀rẹ̀ primary election ni mo ń sọ fún yín. Àwọn PDP wọ́n ti ṣe election House of Assembly wọn, wọ́n ti ṣe ti rep, wọ́n ti ṣe ti senate, ó kù ti governor àti president tó fẹ́ ṣe. So APC náà dẹ̀ máa bẹ̀rẹ̀ tiwọn lọ́la. So therefore, àwa ò dúró de bóyá sí àkáǹtì àpapọ̀ tàbí ìgbìmọ̀ lóò. Ní táwa fẹ́ ṣe àti plan yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbọ́ pé mi ò ní borúkọ ara mi jẹ́ lọ́dọ̀ yín, tẹ́lẹ̀ máa fojú yín rí ní tá a bá fẹ́ ṣe, ẹ̀yin lèmi ń sọ fún. Tẹ́ bá ready láti dìde ìrànlọ́wọ́ fún wa, ó tán. Tí ò bá sí bí agbára Ọmọlúkà bá ṣe gbé, àmọ̀ ṣe, kò sí wàhálà. Mo ń sọ eléyìí ni. What I will do ni pé màá create time tí màá pe meeting Zoom. Ẹni bá ní interest kó jẹ́ ká mọ̀, màá send Zoom link sí kó join wa, ká jọ sọ nínú meeting. Màá lè ṣe àlàyé fún yín àwọn tá a fẹ́ ṣe. Iṣẹ́ gbẹ́ mo lè sọ lórí afẹ́fẹ́ yìí náà dẹ̀ mọ̀. Mi ò àkàìmọye eléyìí tí mi ò tiẹ̀ mẹ́nu bà tá a dẹ̀ máa ṣe. Ẹ mọ̀ náà, mi lè máa tú gbogbo ẹ̀. Oníkùn ló mọ̀ká. Mo sọ eléyìí ní kẹ́ lè mọ̀ yìí pé ó ṣe kókó láti ṣí àwọn èèyàn wa níyè. Ìdí wọ́n mọ̀ yìí pé Yorùbá fẹ́ lọ. Wọ́n mọ̀ pé Yorùbá fẹ́ lọ, ṣùgbọ́n ìdí tó fi yẹ kí Yorùbá lọ ò yé wọn, wọn ò mọ̀. Òun lẹ ṣe rí tọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń tẹ̀lé olóṣèlú. Kò yé wọn ní, kò yé wọn, wọn ò mọ̀ ní. Ìyẹn làwa fẹ́ fi ṣiṣẹ́ ṣe o.
Adé àṣẹ successfully. Èmi ò dúró de ẹ àmàyò. Why not wait for single account? I don't wait for single account. Ẹ mo ti sọ, mi ò fi agídí mú ẹnikẹ́ni. Ẹ̀yin tẹ́ ẹ bá trust mi, ẹ ṣe bọ́lá ṣe fi sí yín lọ́kàn. Mo dẹ̀ ń bẹ̀ yín fún ẹ má fi sínú account mi o. Ẹ̀yin tẹ́ l'account mi dání, ẹ má fowó síbẹ̀ kẹ́ ní ẹ̀ ń tí èmi fẹ́ fún èmi á náwó jẹ́ o. Ẹ má fi síbẹ̀. Fún eléyìí tí mo fẹ́ ṣe yìí, there is account ọ̀tọ̀ tá a máa lò fún. Tèmi ni pé tẹ́ bá ti ń fi síbẹ̀, ẹ jẹ́ kí èmi máa mọ̀ pé mo san iye báyìí sà, mo fún yín lóye báyìí. Gbogbo ń tá a bá ẹ ó máa ṣojú yín, ẹ rí i. I love transparency. Ẹ máa rí gbogbo ìgbésẹ̀ mi. Èmi kàn fẹ́ bẹ̀ yín ni wípé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Torí pé kí ni, Nàìjíríà la wà, àwa la rí bí gbogbo nǹkan bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá múra, tá a bá múra, bọ́n bá tiẹ̀ máa succeed lórí ìbò tán fẹ́ dì yẹn, tán máa rí dì. Ó yẹ ká mì wọ́n, ó yẹ ká ṣèkí wọn, káwọn gan mọ̀ pé nǹkan ṣubú tẹ̀ wọ́n. Moreover, kò sí any reason tó fi yẹ ká fún wọn láàyè láti dìbò ní ilẹ̀ Yorùbá. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Màá fún èèyàn díẹ̀ láàyè, méjì tàbí mẹ́ta, kan sọ sí ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí. Lẹ́yìn yẹn, àkọjá sábàlá kejì, ibi tí wọ́n ti fẹ́ dáhùn question and answer. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, 070 07046092484. Ẹni tó bá fẹ́ dá sí eléyìí tá a sọ yìí kó pè. Ó yá, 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 ẹ jẹ́ ká máa gba kọ́ yín. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. 070. Ẹ gbóhùn sókè o.
Ẹ káalẹ́ o, Mọ́lúsà.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan.
Olúwa túbọ̀ máa fún iṣẹ́ o.
Àmín, àṣẹ ẹnu rẹ̀.
Kò sí ẹ̀yìn nǹkan tó wà òkè gidi ni.
À ń gbọ́ yín.
Ṣùgbọ́n ṣẹ̀gbẹ́ gbogbo nǹkan tá à ń sọ yìí náà, àwọn fúrì náà ń gbọ́. A dẹ̀ gbọ́dọ̀ múra gidigidi gidi.
Àní kán má gbọ́. Àwa ò ní tí mi ìbá fẹ́ kán mọ̀, mi ìwúlẹ̀ ní wàá sọ lórí afẹ́fẹ́. Àìtódò tọ̀ sí ni kọ̀ǹkọ̀ díjú ní ilẹ̀ bàbá wa, kẹ́rù tún máa bà wá àti rìn láyéláyé fàbàdà. Àmọ́ rìn àrìn yèdè ni. Kò séwu, ẹ̀gbọ́n mi, ẹsẹ̀ ń pẹ́ sólò. Kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. À ń gbádùn yín.
Ó bẹ̀tà. Ó bẹ́tà. Pé wá carry àwọn others náà, àwọn warriors tó wà lọ́dọ̀ pé ẹ carry wọn along. Kẹ̀kẹ́ lè jọ iṣẹ́ yẹn papọ̀.
Kò sí wàhálà, ẹ má worry nípa bá a ṣe fẹ́ ṣiṣẹ́. A kàn fẹ́ kẹ́ mọ̀ ṣé ohun tó ṣe ká ṣe é or not. N ta béèrè nìyẹn. Bá a ṣe fẹ́ ṣe, mo ti sọ gbogbo ẹ̀kọ́ la wa máa wá sọ lórí afẹ́fẹ́. Bá a ṣe fẹ́ rìnrìn wa, bá a ṣe fẹ́ ṣe, we don't need to tell you that. Àwa la wà, àwa la fẹ́ rìn. So kò kàn yín.
Ọlọ́run á kọ́ àwọn ṣe. Ọlọ́run á fún ìṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ayọ̀ á kò lórí àwọn ọ̀ka ọ̀jẹ̀lú olóṣèlú lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
No problem, sir. Ẹ má.
Thank you. 07046092484. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní fún wa ní kọ́ọ̀ká, bẹ̀rẹ̀ sí ní gbà pé lórí ọ̀rọ̀ tá a sọ, èèyàn méjì mẹ́ta kan pè wá, kán bá wa dá sí i, ká mọ̀ bóyá ká tẹ̀síwájú or not. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ká má tẹ̀síwájú, ìwọ̀n bá tágbára mi bá gbé yìí wá ní sí ń dan ìṣe bí mo bá ṣe lágbára ẹ̀ tó. Ó yá, ó yá, ó yá, 070 24, oh, sorry, 46092484. A ti fẹ́ bẹ̀rẹ̀ question ọ̀wọ́ ẹ̀jọ̀. Ẹni tó bá máa win ní lẹ́ni, ààrẹ ni tá win ní 10,000, ààrẹ ni tá win ní aṣọ. Tó bó bá ṣe fẹ́ sí ni, tó bá mọ̀ pé ò fàṣọ, béèrè owó, àábẹ̀ ṣe ètò ẹ̀, wàá gbowó. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, 070 070 46. Ẹgbọ́n sókè, à ń gbádùn yín, ó ti ń wọlé bẹ́ẹ̀ yẹn.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò, àdúrà àgbàlagbà náà àdúrà
Àmín àṣẹ Èdùmàrè.
Kò ní rí bẹ́ẹ̀, àgbà lójú àdúgbò.
Àmín àṣẹ Èdùmàrè.
Contribution tèmi, central account kò ní sọ̀rọ̀ ìgbésẹ̀ tí individual bá fẹ́ gbé. Ẹni bá ní àyè tó bá wù ú, ó contribute sí individual force pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, kò sí nǹkan tó bá nínú ẹ̀. Ní ò dí central account lọ́wọ́. Gbogbo ìgbésẹ̀ tí irú yín bá fẹ́ gbé, àwọn táwọn mọ̀ pé èèyàn gidi ní àá ṣe nǹkan tó bá lè ṣe, ní ọ̀dì sọ̀rọ̀ pé ká má fi ṣe sí central account tó Ọlọ́run á gbà fún wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Torí àwọn central account gẹ́gẹ́ bí central bank wa.
Ṣé rí, ẹ ṣe jàre bàbá mi. Ṣé ẹ rí ìdí tèmi ò ṣe lè dúró de central? June 4 ní wọ́n máa launch central account wa tí mo dẹ̀ máa wà ń bẹ̀. June 4 ní wọ́n fẹ́ launch central account, but ìtẹ́mi fẹ́ kẹ́ understand ni pé central account tó ń sọ yìí, tó bá ti ṣe, wọ́n sì máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní raise owó síbẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n ṣẹ̀ máa set up àwọn committee tó máa máa oversee owó tó bá wà ń bẹ̀. Ẹnikẹ́ni tó bá nìkan ṣe, wọ́n á ṣẹ̀ wá lọ bá àwọn committee, wọ́n ṣẹ̀ máa debate lé lórí kan tó release owó síta. Kí ìyẹn tó lè ṣe, ó ṣeé ṣe kó wọ December. So èmi ò dẹ̀ ready àti dúró de àkókò yẹn. Ìdí tí mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ ṣe, mo ti sọ, ẹ̀yin tí ẹ bá wish pé n tá a fẹ́ ṣe yìí n tó tọ́ ni, ẹ̀yin ní kẹ́ support wa.
Ó dà bẹ́ẹ̀, a máa fún support.
Èmi nìyẹn. Ẹ ṣé.
Bí central bank bá dé, ìyẹn ọ̀nà máa ṣe.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹgbẹ́ òsókè, à ń gbọ́ yín o.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ Ọmọlúkà o.
Ẹ mà kálẹ́ o, ẹ ṣeun wá o.
Ẹ̀ka alẹ́, ẹkú ètò.
Ẹ ṣé gan.
In fact, odò àgbèwà kò ní gbọ́dọ̀ alẹ́ o.
Àmín ya Allah.
Nǹkan tẹ́ sọ yẹn mo fẹ́ dá sí is a good topic and it's a good idea.
Ẹ ṣeun.
Èèyàn ní ìdí àtẹ̀yẹ bóyá fẹ́ dóde central account. Kò ní ìdí central account. Ẹ tó bá ti trust iṣẹ́ yín, kó contribute. Ẹ tó bá ti trust, kó máa kó lọ contribute sí central account. Because àwọn náà gbọ́dọ̀ move with time ni fún nǹkan tí tó wà nílẹ̀ yìí sí. So àdúrà tẹ́mi kan máa gbà fún yín ni pé ọ̀pọ̀ náà ó máa dájú lórí yín.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín, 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 àṣẹ Èdùmàrè.
Nǹkan tó kó nìyẹn. So tẹ bá ti ready, àwọn tá a tó san orí bẹ́ẹ̀ tí ṣe takuntakun, nǹkan táwọn náà bá ní, àwa fi support yìí.
Ó dáa.
Because èèyàn gbọ́dọ̀ waste time mọ́. Then another thing tí mo tún fẹ́ chip in ni pé ilé ọmọ Dr. Aliu torú àwọn kíní program tí wọ́n ń tán ṣe yẹn, àwọn kíní tán ṣe fún awareness yẹn, bóyá ẹ lè bá wọn náà sọ̀rọ̀ sódà kan lè kẹ́ lè bá àwọn kíní CD, both audio àti àwọn paper, both printed and non-printed, tí wọ́n sọ fún wọn fẹ́ tán ṣe wọn ló fi ready.
Kò sí wàhálà.
Bóyá ìyẹn kan náà máa tó help, máa help awareness tó fẹ́ sí.
Kò sí wàhálà, ẹ ṣé, àdúpẹ́ o.
Mo ní níbi tó ilé tì yẹn.
Ó dáa, ẹ ṣeun, àdúpẹ́. Ẹgbọ́n sókè, last call a máa gbà lórí eléyìí nìyẹn o. À ń kọjá sórí abala question and answer.
Ẹ Ọmọlúkà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Orúkọ mi ni Fákúnlé Abdullahi láti orílẹ̀-èdè Libya.
Ok.
Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣé.
Gbogbo àkúgbà tí Yorùbá Nation bá dúró tó bá dé, àní fi yín ṣàwátì.
Àmín àṣẹ Èdùmàrè.
Àfi kí Yorùbá Nation ṣe ṣe o bàbá. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá, ó ń jẹ wákàtí gbogbo àgbáyé ni.
Àmọ́.
Ẹrú là ń ṣe káàkiri gbogbo àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀-èdè Libya tá a wà yìí. Ẹrú là ń ṣe láwọn tó yẹ kẹ́ mọ́ kán máa ṣẹrú lábẹ́ wa. Ọlọ́run á ní ojú lọ, á sì jẹ́ kó ṣeé ṣe o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé o, ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ẹ sà.
Ah, ní báyìí a fẹ́ kọjá sí abala question and answer. Question àti ìbéèrè òun ló kàn báyìí. Question àti ìbéèrè, ìwọ tó bá fẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé o.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò sà.
Alàgbà mẹ́nu kúrò, mo wà lórí ètò.
Ẹ mo fẹ́ pè sórí ètò níta.
Ṣé ẹ fẹ́ dáhùn question ni àbẹ́ fẹ́ dá sí tá a fẹ́ ṣe?
Mo fẹ́ dá sí nǹkan tẹ́ fẹ́ ṣe ni sà.
À ń gbọ́ yín o.
Yes, sir.
Mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Ẹ ló sà. Ẹ mo fẹ́ dá sí ètò yẹn ni sà.
Ẹ máa dá sí, à ń gbọ́ yín.
Ok. Ẹ kọ́ tí mo kàn fẹ́ sọ ni wípé tí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ṣé wọn kì í ṣe ọmọ Yorùbá tó dé tí wọ́n kúkú darapọ̀ mọ́ Yorùbá Nation tó lè jẹ́ ọmọ bíbí Yorùbá? Kí ló dé tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹrú yẹn ti wọ́n pé kọ́ di ẹrú? Kan tí mo kàn fẹ́ bèrè nìyẹn.
Ẹ ṣe, àwa náà ti sọ òye ní òye wọn, òun ni iṣẹ́ tá a fẹ́ jọ ṣe, iṣẹ́ tá a fẹ́ ṣe nìyẹn, kò yé wọn ni, a fẹ́ fi yé wọn ni. Ẹ ṣe. Now, mo ní question láti number 1 títí dé 20. Aṣọ ó wà ń bí, màá mú jáde ńsìn. Tó bá ti gba ìbéèrè mẹ́ta péré, ó gbaṣọ lọ nìyẹn. Bàbá wa kan ti sanwó aṣọ márùn-ún pé ká fáwọn èèyàn. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá kẹ́ máa béèrè ìbéèrè tí yín, kẹ́ jẹ́ ká fúnyàn láṣọ. Aṣọ yìí wà lọ bí mi ní wọ̀jú ẹyọ kan lọ, mi ní wọ̀jú ẹyọ kan. Question láti number 1 dé 20 ni o. Mi ìṣáà ní déédéé sọ pé ìwọ gbaṣọ, ìwọ gbaṣọ, kí má bàa ṣe ẹ. The best way láti ṣe òní ká gbé, ká tún fi gbé àṣà Yorùbá sókè, òun ni àwọn tá à ń gbé jáde wọ̀nyí. Ó yá o, 07046092484, nọ́mbà tí ẹ máa pè nìyẹn. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ gbé sókè, ẹ pín, ẹ pín, ẹ pín. Ó yá, ó yá, ó yá. Àárí new member o, àárí member tuntun o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn èyí tẹ́ máa join wa lẹ́nu. May God save us from Nigerian bandits. Amen. Hello.
Number 4, number 4.
Okay, question number 4. Kí ni ẹ má eléyìí tẹ́ fi ń gbọ́ wa lọ́hùn, ẹ mute ẹ, ẹ lè gbọ́ méjì yá convince.
Ọ̀yá mi gbọ́.
Wọ́n máa confuse yín o, ẹ dákun. Now, question number 4 sọ wípé kí ni orúkọ oyè ọba ìlú Iléṣà?
Kí ni?
Orúkọ oyè ọba ìlú Iléṣà.
Ah, ó pàkà sọ̀rọ̀.
Ó pàkàṣọ.
Ah,
Ẹ ṣe, ó ti lọ nìyẹn. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Aṣọ kúnlẹ̀ bìbà, aṣọ wà ńlẹ̀, wá gba vest 22,000. Vest tí irú vest tí Ronaldo ń wọ̀, ẹ mọ, ẹ dá nǹkan mọ̀, ẹ já sí ayé mi o. Vest tí Ronaldo ń lò, mo ń bọ̀, máa fún yín nìkan sí i. Ó yá, ẹ gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín o.
Ẹ káalẹ́ sá o.
Ẹ káalẹ́ o.
Bàbá mi Ọmọlúkà, mo wà pẹ̀lú yín lórí ètò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
So number 3 la fẹ́ mú o.
Number 3, question number 3, ó sọ wípé Ẹ̀yọ̀ ló lè kó, Lísàbí ní Tẹ̀gbá, ìlú wo ló ní ọdún Agẹmọ? Ìlú wo náà ti ń ṣàgẹmọ?
Sá?
Ìlú wo ni wọ́n ti ń ṣe ọdún Agẹmọ?
Ọdún Agẹmọ. Ní ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Ìlú Oǹdó.
Oǹdó. Ẹgbẹ́ gbági. Ṣé ẹ rí pé Yorùbá dùn, Yorùbá ló làṣà ọpọlọ. Ilẹ̀ Yorùbá náà wà o, wọn ò mọ ìlú tó ti ń ṣàgẹmọ, ara àwọn àṣà wa. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, 07046092484.
Oh, question 1 to 20. Question 1 to 20. 1 to 20. Ó yá, gbóhùn sókè.
Hello, Ọmọlúkà.
Ẹ ṣé, bàbá mi.
Question number 1.
Question number 1. Irú ènìyàn wo ni Yorùbá ń pè ní ọ̀ṣìn àti ọ̀rà?
Ah, ó pàkàṣọ, bàbá.
Ọmọ Yorùbá, ẹ gbọ́ Yorùbá pàápàá. Ó ti lọ náà nù. Ẹ gbóhùn sókè. Ó yá, ẹ mú béèrè, ẹ mú béèrè. Yorùbá dùn. Ẹ mú béèrè. 1 to 20 ní ìbéèrè tó wà ńlẹ̀. Ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́, Ọmọlúkà.
Eléyìí tẹ́ fi ń gbọ́ wa, ẹ pa.
Ok. Mo ti pa.
Ó yá, ẹ máa gbọ́ wa bẹ́ẹ̀. Ẹ mú béèrè 1 to 20.
Number 3.
Number 3. Wọ́n ní Ẹ̀yọ̀ ló lè kó Lísàbí ní tẹ̀gbá. Ìlú wo ló lọ́dún Agẹmọ?
Ẹ̀jẹ̀bú.
Ìjẹ̀bú, ẹgbàá o. Ó yá, mú béèrè kejì.
Ìbéèrè kejì, number 1.
Number 1. Irú àwọn èèyàn, ariwo pọ̀ lọ́dọ̀ yín o.
Ok, mo ti kúrò mbẹ̀.
Irú àwọn ènìyàn wo ni Yorùbá ń pè ní ọ̀ṣìn àti ọ̀rà?
Ọ̀ṣìn, àwọn ayaba, ayaba ni wọ́n pè ní ọ̀ṣìn.
Ọ̀rà.
Ayaba.
Ọ̀rà ńkọ́?
Àwọn olórí láàfin. Ọ̀rà, àwọn ọ̀rà, àwọn oh, ọ̀rà, àwọn tó jẹ́ pé wọ́n wá sáàfin láti wá sí ìlú.
Mo fẹ́ fún yín. Ìdí ni wípé ẹ lọ bẹ̀ díẹ̀, màá bá yín parí ẹ̀, màá fún yín as bonus torí pé ẹ gbìyànjú ẹ̀. Àwọn ọba là ń pè ní ọ̀ṣìn ní ilẹ̀ Yorùbá. Ọba ló ń jẹ́ ọ̀ṣìn, ayaba ní ọ̀rà. Ayaba ní Yorùbá ń pè ní ọ̀rà. Ẹ ṣé, mo fún yín, mo fún yín. Ó kù ìbéèrè yìí kẹta, ìbéèrè kẹta, ìbéèrè kẹta.
Ìbéèrè keje.
Nọ́mbà 7, ìbéèrè keje. Kí ni 580 ní èdè Yorùbá?
580.
Yes.
Ọ̀pàkàsọ.
Ní èdè Yorùbá, ẹ gbìyànjú, ẹ mà ti fẹ́ gbaṣọ, ẹ ti gba méjì kẹ.
580.
Yes.
Ọ̀tàlénígba. No,
Ẹ sábẹ́ gba ẹ ó ti pàkàṣọ, ẹ ṣeun. Ó pàkà.
Hello, Ọmọlúkà.
Ẹ mà ṣe ń wá o, à ń gbọ́ yín o, ẹ mú béèrè.
Number 10.
Ìbéèrè nọ́mbà 10, ìbéèrè kẹwàá.
Bẹ́ẹ̀ni.
Òrìṣà wo ni Yorùbá ń pè ní ọ̀ṣìnmọlẹ̀?
Ọ̀ṣìnmọlẹ̀.
Ọ̀ṣìnmọlẹ̀.
Ah! Mi mọ̀ o.
Òrìṣà wo ni Yorùbá ń kì ní ọ̀ṣìnmọlẹ̀?
Ọ̀ṣìnmọlẹ̀. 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 Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o.
Ó gbàgà lọ.
Ẹ ó pátá sọ.
Ẹ jẹ́ ká fẹ́ lòmí láàyè. 07046092484. Ẹ gbaṣọ lọ, ẹ gbaṣọ lọ, ẹ gbà kanú aṣọ ilé ní ọ̀la tún máa gbàṣọ wá. Ó yá, gbóhùn sókè fún mi.
Ẹ kálẹ́ o.
Ẹ mà ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ mú béèrè.
Ilé mo
Ẹ ìbéèrè wo lẹ mú? Oh, shit. Ẹ má bínú o. Ẹ sáà ní sùúrù fún mi kẹjẹ sáré. Ẹ ní sùúrù, ẹni tó ń pè wá, ẹ ní sùúrù.
Ó kù ìṣẹ́jú kan péré kí n sáré fi kíní sínú.
音频输入模式。
Ṣé ẹ ṣì wà pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín.
Ó yá, ìbéèrè wo lẹ mú?
Ìbéèrè kẹta.
Wọ́n ti dáhùn ẹ̀.
Èwo ló wà nílẹ̀?
One to ìbéèrè tó wà nílẹ̀ báyìí láti nọ́mbà 20 títí dé nọ́mbà 2 títí dé 20 wà nílẹ̀.
Ẹ fún mi ní ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Nínú àwọn àkọ́sórí ìwé JF Ọdúnjọ, nínú ìwé aláwìyé JF Ọdúnjọ, àkọ́sórí wo lẹ mọ̀ ń kà dáadáa? Ẹ kà ká gbọ́.
Àkọ́sórí tí mo mọ̀ dáadáa.
Tẹ́ mọ̀ dáadáa, ẹ kà á.
Ṣé nínú ìwé primary one àbí ti two?
Eléyìí tó bá wù yín nínú ẹ̀, tẹ́ bá mọ̀ ń kà, ẹ kà á. Tẹ́ ẹ̀ dẹ̀ ní ṣe mistake. Ẹ mọ̀.
Àwọn òbí náà kọ ìwé ẹgbẹ́ ọdún jọ kàkà ń gbà yẹn. A kà nípa ìwé primary one ọ̀bẹ bàbá bọ́ bá ọ̀bẹ ọba.
Ẹ̀rọ àkàsórí ó yàtọ̀ sí àwọn ẹ̀kọ́. Àkàsórí wà nú ẹ̀. Àwọn àkàsórí wo lẹ mọ̀? Kẹ́ẹ̀ka kan nú ẹ̀ ká gbọ́.
Ok. Mi ò mọ àkàsórí.
Àkókò ń lọ, ẹ ṣé. Ẹjá fẹ́ lòmíì láàyè. Amẹ́ríkà náà ti ń pè wá. Ẹ̀yin náà fẹ́ gbaṣọ l'Amẹ́ríkà, bàbá mi.
Ah, ẹ ní ká bá yín dá sẹ́tò ní o.
Ó yá, ẹ mú béèrè, ẹ mú béèrè.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Nínú àwọn àkàsórí ìwé JF Ọdúnjọ, ìwé aláwìyé, ẹ̀ka ìkan nínú àwọn àkàsórí tẹ́ bá mọ̀ nínú ìwé aláwìyé.
Àkàsórí nínú ìwé aláwìyé.
Ẹ ti gbàgbé. Ẹ ti gbàgbé, dádì.
Àbẹ̀bí àti Òbe.
Àbẹ̀bí àti Òbe kì í ṣàkàsórí, ẹ̀kọ́ ni. Ẹ ṣe, ẹ gbìyànjú, ẹjá fẹ́ lòmíì láàyè, ẹ ṣe.
Gbàgbé o.
Ó pé èèyàn méjì tó ì máa pè. Ó yá, gbóhùn sókè.
Hello, Ọmọlúkà.
Ẹ ti pè wá lẹ́ẹ̀kan.
Nọ́mbà 10.
Ẹ ti pè wá lẹ́ẹ̀kan. Ẹ má ṣòjóró. Ẹ ti pè wá lẹ́ẹ̀kan, tí wàá tún wá pè. Ó yá, ń gbọ́ yí o, bàmá mi, ó yá, gbóhùn sókè. Ẹ eléyìí tẹ́ fi ń gbọ́ wa nísàlẹ̀, ẹ pa kó má máa kàn. Ó yá, ẹ mú kan nínú nọ́mbà 2 títí dé 20. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn?
Hello. Hello.
Màmá, ẹ mú kan láti nọ́mbà 2 dé 20.
Okay. Number 2.
Nọ́mbà 2. Ìwé yìí sọ wípé àwa tí a jẹ́ akọni a jẹ́ méje. Dárúkọ mẹ́rin nínú àwọn méje náà tí wọ́n jẹ́ akọni nínú ìwé bàbá wa Fágúnwà.
Mi ò wá.
Mọ́mì, ẹ ka ìwé ògbó, ẹ tí ka ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ rí?
Mi ò wá. Ah, ọjọ́ ti pẹ́.
Ẹ lọ subscribe sí YouTube mi kejì.
Ọjọ́ ti.
Ẹ lọ subscribe sí YouTube mi kejì tí mo pè ní Daily African TV. Ẹ rí ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, mo ti ṣe kún bẹ̀. Àwọn tó jẹ́ akọni méjèèjì gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ ṣé, ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè.
Hello.
Ẹ ní sùúrù fún wa.
Hello, Ọmọlúkà. Ẹ̀ka rẹ̀.
Ẹ mú question.
Number question number 4.
Question number 4. Kí ni orúkọ oyè ọba ìlú Iléṣà? Ariwo pọ̀.
Ọwá Ọbọ̀kún. Ọwá Ọbọ̀kún.
Ọwá Ọbọ̀kún ẹgbàá. Ó yá, ẹ mú béèrè kejì. Ariwo pọ̀ níbi tẹ́ wà yìí o. Ẹ mú béèrè kejì.
Ok, ẹ má bínú, ẹ má bínú.
Ó yá, ó yá, ìbéèrè.
Bóyá mo mú question number 10.
Question number 10. Òrìṣà wo ni Yorùbá ń pè ní Ọ̀ṣìnmọlẹ̀?
Hello. Ọ̀ṣìmọlẹ̀. Ògún.
Ògún lákàyè Ọ̀ṣìnmọlẹ̀. Ẹ ti gba méjì o. Ó kù ẹyọ kan kẹ́ ẹ gba vest lọ.
Hello.
Ó kù ẹyọ kan kẹ́ gba vest. Ó yá, ẹ mú béèrè kẹta. Ẹ mú béèrè kẹta ní kíákíá. Ẹ gbọ́dọ̀ ṣe mistake eléyìí o.
Sá.
Ẹ mú kẹta, ẹ mú béèrè kẹta.
President.
Ẹ
18.
18, question 18. Ìlú wo? 18 àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ìlú wo la máa ń kì ní ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani?
Oǹdó.
Oǹdó, Àkúrẹ́.
Àkúrẹ́.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ti gbaṣọ.
Bẹ́ẹ̀ni. Sá.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ti gbaṣọ.
Ẹ ṣé o.
Vest yín rèé o.
Ẹ ṣé o.
Vest yín rèé, ẹ ti gba vest o. Lẹ́yìn ètò kẹ́ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ n wo nọ́mbà yín dáadáa kí lè mẹ́ni o. Okay. A ti parí fún tèmi o, kò sí ìbéèrè mọ́lé, ó tún dọ̀la.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ yà sà, àti kò sí béèrè mọ́.
Kò sí ìbéèrè mọ́, ó ti parí.
Ẹ kò sí wàhálà, ẹ kú iṣẹ́.
Èyí tó kù tún dọ̀la, ẹ tún pàdé wa lọ́la. Aṣọ márùn-ún náà kó sílẹ̀ fún wa. Ẹ ṣé.
Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á bá wa dúró tì yín.
Àmín, àṣẹ, ẹ ṣeun.
Ìgbà ilé àwọn olóyè àti tó ti gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ilẹ̀ Oòduà àmì Adẹ́gbè wá.
Àmín.
Àwọn ọ̀dọ́ ní fẹ́ni kankan wà wá sígbà kan wà lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Gbogbo àtàwọn àgbà à ń dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á dẹ̀ bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Lílọ bíbọ̀ yín, Ọlọ́run á bá wa dáàbò bò yín.
Àmín.
Àti àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣe gbogbo jàǹgbára yìí. Ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí yín.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Torí Ọlọ́run àwọ̀ ọlá pé òun ló láyé ilẹ̀ Yorùbá yẹn, Ọlọ́run á dẹ̀ gbà fún wa nírọ̀rùn. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ ṣiṣẹ́, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun. Last caller, à ń gbọ́ yín o.
Yeah, ẹ kú ètò.
Ẹ ṣe, à ń gbọ́.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Yeah, mo fẹ́ mú question.
Ẹ̀yà, ó dọ̀la nìyẹn, a tún ti parí fún tèmi.
Ah, ó ga o.
Ẹnìkan ti wí ní aṣọ tèmi, a ti parí.
Okay, all right.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun.
All right.
Ẹ máa rí wa pè lọ́la lágbára Ọlọ́run, ẹ má worry. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ lọ máa kọ́, ẹ máa kọ́ èdè Yorùbá, ẹ kọ́ nípa àṣà. Ẹ ti pè wá, ẹ ti pè wá lẹ́ẹ̀kan.
Yeah, ṣé mo tún láǹfààní láti pè?
Ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kò sáàyè ìbéèrè mọ́.
Ah, ó dáa. Ẹ mo ní kí n kí yín náà ní pé ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á mú wa délẹ̀ yìí o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ọ̀tá Yorùbá náà máa ṣubú dànù o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà tẹ́ ń ṣe ọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, lórí rédíò, gbogbo Ọlọ́run á dáàbò ẹ̀bùn ní àtìlẹ́yìn O.
Àmín. Àmín, àmín.
Olúwa á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Àmín.
Gbogbo ogun Fúlàní ò ní borí wa, àdélẹ̀ lé láyà àlàáfíà.
Àmín, Àmín, àmín.
Ẹ mọ abẹ́tọ̀ lọ́tà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ẹ ní jẹ́ ká lọ lé ní o lọ́wọ́ kọ́. Tó ẹ a ní lè gbé kọ́ mọ́ lẹ́nu torí àkókò. Prógámù mi 1 hour péré ni, kò yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Hello. Ẹ ṣé mọ́mì mi, ẹ ṣeun. Kí ni nǹkan náà mọ̀? Ẹ wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ ní sùúrù, mo ti béèrè. Wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, ṣe gbọ́? For now, ẹ ṣe sùúrù. Ẹ keep Ẹ keep ẹ̀ dání, ṣẹ gbọ́? Ẹ keep ẹ̀ tó àkókò tákòókò bá tó tán bá ti ṣí, màá sọ fún yín. Yeah. Àmì mọ́mí, ẹ ṣé gan. Now, àgbékọ̀ mọ́, ẹ má bínú. Tí n bá parí ètò, ẹ lè pè mí, màá máa gbé kọ́ yín ní àkókò yẹn. Kọ́lá Ọláwálé Adégbọ́lá, ẹ máa ká gbogbo ẹ lọ. Ẹ̀yin wo ẹ fẹ́ ẹ ṣàfẹ́ gbaṣọ ẹ̀yin, kò sí wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ẹ kọ́ Yorùbá, ẹ kọ́ àṣà, ìṣe, èdè Yorùbá, ẹ kọ́ gbogbo ẹ̀. Bí mo ṣe wà yìí, mo lè má rántí gbogbo ìwé aláwìyé mọ́, ṣùgbọ́n kéré tán màá ka àkọ́sórí yẹn, àwọn àkàsórí tó jẹ́ pé tá a bá ti ń wọnú class, òun la máa sì rántí mẹ́rin tó jiná dénú dáadáa tí mi dẹ̀ ní ṣe mistake, màá kà fún yín. Ṣùgbọ́n mi ní kà á torí pé kí ni, èmi ni mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, wọn ò dẹ̀ tí ì réyàn dáhùn ẹ̀, so mi tí ì ní sọ. Mo mọ Ọládìgbòlú, ọba Aláàfin Ọ̀yọ́, mo mọ̀. Mo mọ Kàkà kí n bí ẹgbàá, mo mọ̀. Mo mọ múra síṣẹ́ ọ̀rẹ́ mi, mo mọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ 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 tí mo mọ̀ tí mi ò tẹ̀ ní ṣe mistake, ó pọ̀. Kó jẹ́ bẹ́ẹ̀. Èyí tá a dẹ̀ ti sọ ṣáájú, ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ fẹ́ràn Yorùbá nation, tẹ́ fẹ́ ká bọ́, tẹ́ dẹ̀ fẹ́ràn Ọmọlúkà, tẹ́ trust yẹ, ẹ ronú sí kẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Nípa ìfẹ́ olùgbàlà, àwa la máa kẹ́yìn ọ̀tá, àwa la máa rẹ́yìn òdì, ọ̀tá lójú máa tì láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Ó yá, ẹ pín, ẹ ṣí ẹ. Ẹ̀yin ti Facebook, ẹ pín. Ẹ̀yin ti YouTube, kí ló dé? Àrí mẹ́mbà lẹ́nìí tó àdúpẹ́ náà, àrí super sticker tó ọpẹ́ náà ní fọlọ́. Ẹ ṣeun, àdúpẹ́, ojú òní tì yín. Ọ̀la látún pàdé. Ó yẹ kẹ́ jẹ́rìí mi, lákọlákọ ni mo tún máa dé lọ́la, máa dé ní lákọ lákọ bí ìbọn. Ẹ ṣé.